Kí wa káàbọ̀ sí ọjọ́ òní, ọjọ́bọ̀, ọjọ́ 26 nínú oṣù kejìlá. A fẹ́ rí òpin ọdún yìí ná. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó rí òpin ọdún yìí o.
Àmín.
Ọjọ́ òní náà sì tún ní ọjọ́ ti Stefanu mímọ́, èyí tí à ń ṣe ìrántí arákùnrin ajẹ́rìí ikú kìíní. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ táwa náà ó fi mú ìdúró wa nínú ìrìn àjò ìgbàgbọ́, Olúwa yóò fi fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Àkòrí tòní ó ní ìgbé ayé tí ó kún fún ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ torí pé nípa oore ọ̀fẹ́ rẹ a jí sí mọ́lẹ̀ ọjọ́ òní, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ inú ọ̀rọ̀ mọ́ rẹ, bàbá, oore ọ̀fẹ́ tá a fi lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ, pàápàá jùlọ láti mú ìdúró wa nínú rẹ, fi fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Kó o sì fọwọ́ agbára rẹ gbé wa ró.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ibi kíkà wa fún òwúrọ̀ yìí ni ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 7, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 54 síwájú. Nígbà tí wọ́n sì gbọ́ nǹkan wọ̀nyí, àyà wọn gbọgbẹ́ dé inú, wọ́n sì payín keke sí i. Ṣùgbọ́n òun kún fún ẹ̀mí mímọ́, ó tẹjúmọ́ ọ̀run, ó sì rí ògo Ọlọ́run àti Jésù ń dúró ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ó sì wí pé, wò ó, mo rí ọ̀run ṣí sílẹ̀ àti ọmọ ènìyàn ń dúró ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Nígbà náà ni wọ́n kígbe ní ohùn rara, wọ́n sì di etí wọn, wọ́n sì fi ọkàn kan rọ́lù ú, wọ́n sì wọ́ ọ sẹ́yìn odi ìlú, wọ́n sọ ọ́ ní òkúta. Àwọn ẹlẹ́rìí sì fi aṣọ wọn lélẹ̀ ní ẹsẹ̀ ọmọkùnrin kan tí à ń pè ní Sọ́ọ̀lù. Wọ́n sọ Stefanu ní òkúta, ó sì ń ké pe Olúwa wípé, Jésù Olúwa, gba ẹ̀mí mi. Ó sì kúnlẹ̀, ó sì kígbe ní ohùn rara pé, Olúwa, má ka ẹ̀ṣẹ̀ yìí sí wọn ní ọrùn. Nígbà tí ó sì wí èyí, ó sùn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìgbé ayé tí ó kún fún ẹ̀mí mímọ́ ní àkòrí. Gẹ́gẹ́ bá a ti rí níbi kíkà wa èyí tó ṣe àkàwé irú ìgbé ayé tó kún fún ẹ̀mí mímọ́ tí arákùnrin wa Stefanu ajẹ́rìíkú kìíní tí ó gbé, gẹ́gẹ́ bí a ti ń ṣe ìrántí iṣẹ́ ìgbàgbọ́ àti ìrìn àjò ìgbàgbọ́ rẹ̀. Bákan náà ni bí àkòrí yìí bí ó ti pè wá sí àkíyèsí, ó ṣe pàtàkì fún wa láti mú ìdúró wa nínú Ọlọ́run. Lónìí, ìjọ Ọlọ́run ṣe ìrántí Stefanu, ẹni tí í ṣe díákónì àti ajẹ́rìí ikú kìíní ní ìjọ àkọ́kọ́. Ó jẹ́ ẹni tí a tọ́ka sí gẹ́gẹ́ bí ẹni tí ó kún fún oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run. Ó sì ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá láàrin àwọn ènìyàn. Èyí ni ó mú kí ẹ̀mí ìlara kó ru sókè láàrin àwọn ọlọ́lá Júù, nítorí tí wọn kò lè kó ọgbọ́n rẹ̀ lójú. Wọ́n mú un, wọ́n sì gbé àwọn ẹlẹ́rìí dìde sí i. Ó bẹ̀rẹ̀ sí sọ ìtàn bí wọ́n ṣe sọ̀tẹ̀ sí Ọlọ́run àti bí wọ́n ṣe kọ́ àwọn wòlíì rẹ̀ sí láti pa wọ́n. Ó sì tún bá wọn wí nítorí ọrùn líle wọn, èyí tí ó mú kí inú bí wọn gidigidi. Stefanu, ẹni tí ó kún fún ẹ̀mí mọ́, ó kígbe pé òun rí ògo Ọlọ́run àti Jésù tí ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Wọ́n sì sọ ọ́ lé òkúta pa. Yorùbá bọ̀ wọ́n ní pé olóòótọ́ ìlú ní ìkà ìlú. Òyí ni ọ̀rọ̀ náà já sí nígbà tí Stefanu dúró láàárín àwọn ènìyàn, tó sì ṣẹlẹ̀ wípé òun nìkan náà ló ń bá àwọn ènìyàn wí wípé ohun tí wọ́n ń ṣe ò dára, àti pé àwọn tí wọ́n tilẹ̀ rò pé wọ́n ń sin Ọlọ́run, nígbẹ̀yìngbẹ́yín wọ́n ṣàkíyèsí pé ohun tí wọ́n ń sìn ó jẹ́ ẹ̀sìn lásán tí kò sì bá ìfẹ́ Ọlọ́run mu. Èyí mú kí inú wọn ru sókè sí Stefanu wípé ohun tó ń sọ yìí ó ti le jù, kò bá wa lára mu, a gbúdọ̀ mú kúrò láàrin wa. Wọ́n sì mú sẹ́yìn odi, wọ́n sọ ọ́ lókúta. Kí ni ìwọ tiẹ̀ sì ń dojúkọ tó rò pé ó jẹ́ ìṣòro? O ò tí ì dojúkọ ìṣòro tó tó ti Stefanu, ẹni àkọ́kọ́ tí wọ́n sọ lókúta nítorí ọ̀rọ̀ Ọlọ́run. Tí ìwọ náà bá mú ìdúró rẹ nínú Ọlọ́run lónìí, ohun tó wù kó dé bá ọ kì í ṣe àwíjàre wípé o ní láti pẹ̀yìndà kúrò lẹ́yìn Kristi. Ebi lè pa ọ́ lóòótọ́, ṣùgbọ́n yóò dópin, ó róúnjẹ jẹ ní ọjọ́ kejì. Pàápàá bí a ti wà ní àkókò ọdún, kò ṣeé ṣe kébi ó pani títí ilẹ̀ ó fi ṣú, oúnjẹ ó wọlé wá.
Dandan ni.
Ẹ mọ́kàn kúrò lọ́rọ̀ oúnjẹ, ohun tó jẹ Ọlọ́run yóò ṣe é.
Múnú ara rẹ dùn kó o sì fọkàn balẹ̀ pẹ̀lú. Ìrìn àjò ìgbàgbọ́ ó máa ń lọ sókè, ó sì máa ń lọ sódò pẹ̀lú. Èyí ni Jésù ti kì wá nílọ̀ tó sì ti palẹ̀ ọkàn wa mọ́ fún. Nítorí náà, ìgbé ayé tó kún fún ẹ̀mí mímọ́ ó kún fún ìdojúkọ pẹ̀lú. Múra fún ìdojúkọ náà.
Àpẹẹrẹ ńlá ni Stefanu tiẹ̀ jẹ́ fún gbogbo àwa onígbàgbọ́ àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Ìgbé ayé Stefanu yìí jẹ́ ẹ̀kọ́ nítorí pé ó jẹ́ ìgbé ayé tó kún fún ẹ̀mí mímọ́. Bí wọ́n ti sọ̀tẹ̀ sí, tí wọ́n dìtẹ̀ sí, tí wọ́n sọ lókúta tó, ẹ̀mí mímọ́ tó ń rú sókè láti tún gbàdúrà fún wọn. Tí kì í bá ṣe ẹ̀mí mímọ́, kò sí ohun tó lè ṣe yí, ara ò lè ṣe é. Ẹ̀mí mímọ́ la jọ nílò. Bí ọdún yìí ti ń parí lọ, ẹ̀mí mímọ́ la jọ nílò. Irú àwọn ènìyàn wo ni wọ́n yí mi ká? Irú àwọn ènìyàn wo ni wọ́n yí ọ ká níbi iṣẹ́? Ṣé ọlọ̀tẹ̀ tí ẹ wà nínú ìdílé rẹ, àbí níbi iṣẹ́, àbí ní ibi ọjà rẹ, àbí nílé ìwé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́? Wọ́n ní ṣé wọ́n nìkan ló mọ̀ ọ́n ṣe jù ni? Wọ́n ń gbógun tì ọ́. Kún fún ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ olùgbèjà yóò gbèjà rẹ. Ẹ̀mí mímọ́ tiẹ̀ tún ṣí Stefanu lójú. Bí o bá ní ẹ̀mí mímọ́, ẹ̀mí máa ṣí ọ lójú láti rí àṣírí ohun tó tiẹ̀ mọ̀ nípa ayé ara rẹ pàápàá àti ìdílé rẹ. Ẹ̀mí mímọ́ ló nílò, òun sì ni agbára Kìrìsìtẹ́nì, ó ní agbára ènìyàn. Ẹni tí kò bá ní ẹ̀mí mímọ́ bí òkú lórí o. Ìgbàgbọ́ nínú Kristi tí ò bá tíì ní ẹ̀mí mímọ́ kò tíì pé. Báwo ló ṣe lè ní ẹ̀mí mímọ́? Sá fún ẹ̀ṣẹ̀, fi ayé rẹ fún Jésù ní ẹ̀kúnrẹ́rẹ́, máa gbé ìgbé ayé òdodo, gbàdúrà fún ẹ̀mí mímọ́ yìí, béèrè fún, ó sì dájú pé Ọlọ́run yóò rán ẹ̀mí mímọ́ rẹ̀, yóò wọnú ayé rẹ, yóò sì rú ọ ní agbára.
Kò tilẹ̀ ṣeé ṣe láti sin Ọlọ́run láìsí ẹ̀mí mímọ́, nítorí pé ẹ̀mí mímọ́ yìí ló ń tọ́ni sọ́nà, ló sì ń ranni lọ́wọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, jọ̀wọ́ fi ẹ̀mí mímọ́ rẹ kún wa, kó sì fi ọ̀pọ̀ oore ọ̀fẹ́ rẹ bá wa gbé pẹ̀lú, tó bẹ́ẹ̀ ká ní agbára láti lè sìn ọ́ títí òpin ẹ̀mí wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.